Sì fọ yányán débi pé kò dájú pé èèyàn gbọ́dọ̀ fi PDP dìbò mọ́.
Aláyọ̀, ìkíní ìjọ yé gbogbo wa nìyà.
Ẹ ṣáà wò.
Inú ilé tó bá dáa, wọn lè jòkó láti ta sínú ẹ̀ kókò yẹn bá wọn. Omi yìí pa àwọn gangan wọn dá fúnra ra wọn.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ò tí ì yé mi.
Ẹ tẹ́ pé PDP gangan jẹ́ ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ nìkan tẹ́ ń pè wọ́n, tẹ́mi dẹ̀rù pé wọ́n jẹ́ bẹ́ẹ̀.
sọ Ìbàdàn. Pé PDP yìí ṣe ẹgbẹ́.
Ń ṣe ẹgbẹ́ náà.
Ẹ sọ lẹ̀.
Tó bá pẹ́ ẹgbẹ́ ni wọ́n ni, ó máa difficult kẹgbẹ́ kan tó wá bọ́ síbẹ̀ kó fọ́ wọn. Ẹgbẹ́ kan ò ṣe bọ́ sí, àwọn ò ṣe fọ́ APC. Nǹkan pèlè ẹgbẹ́ nìyẹn tó dẹ̀ mọ̀ tó ń ṣe, tó dẹ̀ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú, wọ́n fẹ́ fi ẹgbẹ́ yẹn mọ bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe straight. Ẹ mọ̀ yẹn ọdún tó fi ṣèjọba náà. Ìjọba chop make I chop, àwọn Madueke and others tán fi irun gbogbo ẹ bára nǹkan náà tó mọ́ sí tán ní ara àwọn gbóde gba agbésùmọ̀mí ni wọ́n sì àti lè fìdí ẹ̀ múlẹ̀ náà bọ̀ wọ́n ṣàṣà wọ́n ti ń mú ẹni yẹn, adájọ́ agbẹjọ́rò náà pé wọ́n ń gbà ẹ̀. So wọ́n ń ṣẹgbẹ́ náà, ẹgbẹ́gbẹ́ ní PDP ni kò ṣeé fọ́ wọn ní fọ́.
Tó bá jẹ́ ẹgbẹ́ ní PDP, Kò yẹ kí wọ́n ó rí fọ́.
Wọ́n ní fọ́ náà. Wọ́n lè rí fọ́.
Ṣùgbọ́n gbogbo àwọn ilé ìtọ́jú pé wọ́n ní ẹ̀yin náà ẹ lọ rèé ra àwọn èèyàn kan pa nínú ẹgbẹ́ òṣèlú wọn, ẹ pé kí wọ́n máa dabẹ̀rú, wọ́n sì dàrú títí títí tó ìwádìí pé àwọn tó ṣẹ́kù nú ẹgbẹ́ gan nísìn, kálukú tún ti ń narùn wo ibi táwọn fẹ́. Ẹ wo gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n dárì bárìbó débi wípé ó ti wọ, ó sá wọnú Accord báyìí. Accord tó tún wọ̀, àwọn kan tó ti ń gbé ìdájọ́ dìde wọ́n lọ́wọ́ yín náà ni. Bẹ́ẹ̀ náà ni ní national lókè, ẹ jẹ́ wọn gbádùn nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ tún ń fi wọn lápè.
Oníròyìn máa ń fìdí nǹkan múlẹ̀ kan tó sọ ni wọ́n ní oníròyìn ò kì í sọ.
Ńlá fi pè yín. Ńlá fi pè yín.
Oníròyìn ò kì í sọ. Oníròyìn ò kì í sọ wọ́n ní wọ́n ní.
Ńlá fi pè yín.
Àwọn ni wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Aláyọ̀, àwọn ni wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe nígbà tí ìyàwó àbúrò di mẹ́fà tẹnìkan fi sùúrù wá tẹ̀gbọ́n. Kò yé wọn ni, iṣẹ́ yẹn ò yé wọn ni nà ó.
Iṣẹ́ dàrú.
Iṣẹ́ ò yé wọn ni. Òṣèlú òṣèlú ẹ̀ lọ ń kọ́ ní yunifásitì o, èèyàn máa kọ́ láti ilẹ̀ ni. Mo ní PhD in political science, èèyàn kọ́ lọ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́.
Kọ̀ọ̀kan ọ̀rọ̀.
Kó kọ́ ló òṣèlú kọ̀ọ̀kan nǹkan tá à ń sọ yìí o.
N ti ń ṣẹlẹ̀ lórí pápá yàtọ̀ sí.
Ó yàtọ̀ gan. PDP, PDP, kí ni èmi ò ṣe rí mi dẹ̀ mọ́. Wọ́n wá ní ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan ò lè dẹ ẹgbẹ́ kan rúnà tẹ́gbẹ́ bá mọ tó ń ṣe.
Ṣùgbọ́n ẹ̀sùn wọn tí wọ́n fi ń kàn yín ni wípé ààrẹ gangan fúnra ẹ̀ sọ ọ̀rọ̀ tá ààrẹ sọ á gbọ́ láàárọ̀ yìí. Ààrẹ sọ ń bì kan pé ẹ gbá wọn kí wọ́n mọ́ tẹ́kí.
Ó Normal, tọmọ bá lọ school sí tó bá fail, tọmọ bá fail, á ní wọ́n fail òun. Ọmọ kan ò lè wálé kó sọ pé mo fail, á ní tíṣà fail òun ni. So àwọn náà wà nǹkan kan láti sọ náà pa àwọn kan ló ń dẹgbẹ́, àwọn ló ń dẹgbẹ́ wọn. Tẹ́gbẹ́ bá dó dáadáa tó ṣe é dàrú ni. Àwọn ẹgbẹ́ kan tó pé ẹyọ kọ̀ọ̀kan méjì méjì kan ni wọ́n máa ń jẹ́ ní state wọn, irú APGA, Accord, ẹ wọ́n sì dúró, ẹnìkan kan kọ́wọ́ bọ̀. Àwọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe ni náà. Wọ́n á sọ pé ẹgbẹ́ ń jẹ́ PDP.
PDP ò mọ
Wọ́n mọ tán ń ṣe ni náà, wọ́n mọ tán ń ṣe. Gbogbo yín ẹ fẹ́ mọ pa, ẹ fẹ́ mọ pín ẹran kẹ́ tó pa, ṣẹ́ran ò ní lọ.
Fẹ́ pín ẹran.
Ẹ̀ẹ̀kan tó pa.
Kí wọ́n tó pa.
Ẹran máa lọ náà, èèyàn máa ń pẹran kó tó pín ni. Ní ok, for example, nsìn kan pé bíbí ṣe yí rí nsìn, wọ́n á sọ yìí pé erin kan wà níbí, a fẹ́ pa. Wọ́n á ní ọ̀pálẹ̀yẹ o, ìwọ ni kò mú èèkánná. Alex Ferguson tó Ọláwúwo ó ní kó mú gbogbo ara. Aláyọ̀ o, kó mú ẹsẹ̀. Èmi tá ní kí mú èèkánná, erin wà bọ̀ lọ́nà ọ̀dọ̀ ṣé ní ìyá fún ẹran ó lọ nà ó pàtàkì ti pín ká tó pa.
Kílẹ̀ wú kílẹ̀ kò kú bá bá ni èèkánná lẹ pé yóò tọ̀ sí.
Ebe èèkánná náà Kò sí àlọ́ ọ̀dẹ́ tán ni yóò mú gbogbo ara. Wọ́n ń pín ẹran kan tó pọ́n alẹ́ ẹran ò ní lọ. Wọ́n á ní ẹnìkan ní dẹgbẹ́ àwọn rú. Dey play. Èèyàn bíi mẹ́rin márùn-ún sọ pé wọ́n fẹ́ ṣe president inú ẹgbẹ́ kan náà, ẹni pé wọ́n mọ̀ tán ń ṣe. Òbí òun ó ṣe, Àtíkù òun fẹ́ ṣe, El-Rufai òun náà gbẹ̀yìn. Ẹ̀ wá náà dẹgbẹ́, sẹ́gbẹ́ gan ò ti dàrú. Ṣé èèyàn mẹ́jọ, èèyàn márùn-ún, èèyàn mẹ́ta máa ń jó lórí ẹgbẹ́? Ẹnìkan lájó lórí ẹgbẹ́ náà.
Àwọn ni wọn ò tó ilé wọn.
Ẹgbẹ́ tí ó fàgbàfẹ́ nìkan. Wọ́n lè move. Ẹ kọ́kọ́ drop ambition kí wọ́n jẹ́ ká mọ ibi tá à ń lọ.
Kí wọ́n kọ́kọ́ tó ilé.
Kọ́kọ́ tó lé. Èèyàn máa ń palẹ̀ mọ́ kó tó pọ̀ fún ẹ ni.
Ọmọ bá a fáwo.
Wọ́n ti ń fáwọ́ báyìí, wọ́n ń gbà táwọn ń fáwọn, sọ pé APC ló ń fáwọn láwo. Kí ló wá kàwá pẹ̀lú títí ọjọ́ ẹgbẹ́ kan náà jọ ni wá ni. Wọ́n wá ń ti agé àṣà ara wọn láì ṣe mọ́, wọ́n á ń fínra wọn. Ẹnìkan wá ń ṣẹnu báyìí lórí kínní.
Pé PDP.
Wọ́n Ṣé ó ṣeé ṣe kéèyàn máa ṣòwò kan sìn, àjọ ń ṣe the same business, bóyá à ń ta fóònù? Ṣé inú tèmi ò mọ̀ ọdún tẹ́ bá fẹ́ yẹn tá a jọ ń ta fóònù kó mọ̀ ta jù mí lọ?
Ìdùnnú tèmi náà ni pé kí n máa tàjú lọ, kọjá tí ẹ máa lọlẹ̀.
Ìfigagbága yún ò wá dà.
Torí kí ni?
Kájọ ọmọ wà lókè ló dà.
Kò possible kéèyàn méjì jọ wà lókè at the same time, ẹnìkan wà lókè, ẹnìkan ó tẹ̀lé. Bọ́lọ̀ ṣe dálé ayé nìyẹn.
Èèyàn bá kan wọlé.
Ìbáwa náà ti wà ń sàlẹ̀ rí, tá a jẹ́ yọ kan ṣoṣo ní Lagos State, tá a dẹ̀ jẹ́ bíi 30 something ní gbogbo Nàìjíríà. Ọlọ́dẹ rà sí gbé wa bọ̀ lókè díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣé kẹsẹ̀ kọ́ ká tó lọlẹ̀? Ọlọ́run níjà lọlẹ̀. Ẹ àwọn náà lọlẹ̀ bọ̀, kọ́ṣà wà níbi tán wà.
Wọn ò lọlẹ̀.
Wọn ò lọlẹ̀ bọ̀ kọ́ṣà tiẹ̀ Níbi tán wà yẹn dà.
Ṣùgbọ́n ẹ fẹ́ wọn bí wọ́n wà. Ẹgbẹ́ tó lo ọdún 16 nípò, tí wọ́n ń sọ pé 50 ọdún làwọn ò fi tukọ̀ àṣẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn náà rò bẹ́ẹ̀ ní 20 ọdún mo ṣe ń ṣe akíkòkun oògùn mímọ́. Èrò ọkàn tí wọ́n ní, but Ọlọ́run wọn ń sọ lọ́run náà.
Wọn kì í ṣe.
50 ọdún tán sọ yẹn, bóyá ni wọ́n fi wà lé náà sọ, wọ́n kàn yí padà ni.
Ọ̀rọ̀ burúkú lẹ́ ń sọ yìí.
Ní ìsọ̀rọ̀ búkú, bọ́rọ̀ òṣèré náà ṣe sọ báwọn náà sọ.
Pé àwọn ò fi darí ilẹ̀ Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP, ẹ má sì gbàgbé pé ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ẹgbẹ́ tó tóbi jùlọ nígbà náà ni.
Nígbèsí ayé ọmọ ẹ̀dá, téèyàn bá ti lè maintain success yẹ, ẹni yẹn ti finish.
Tó dókè.
Tó dókè tí ò wá lè maintain, àti dókè lágbára o, àti wà ń bẹ̀, àti dókè ìrọ̀rùn, àti wà ń bẹ̀ ló lágbára jù. Bàtà wà lókè yẹn, wọ́n ti ń pé kò sí nǹkan tó fẹ́ já wọn bọ́ tẹ́lẹ̀ wá jẹ́ jábọ́ látòkè báyìí, ní tí ó dá dúró pé mọ́ délẹ̀ mọ́ kò sí.
Ṣe pé òótọ́ lọ̀rọ̀ tí wọ́n pé ẹni tó wà lókè tó bá bojú wò sàlẹ̀, yóò rí i pé àwọn èèyàn tí wọ́n ń fẹ́ fa òun bọ́ láti bọ́ sókè ń pọ̀ gan.
Wọ́n ń ṣe kékeré Ta ni òkú náà wà lókè? Kò sẹ́ni tí ò fẹ́ wà lókè. Wọ́n wà lókè, wá ṣe àtàyòtò. Àwọn náà dára wọn bọ̀, so káwọn ra wà mí tán wà yẹn, Ọlọ́run pè bẹ̀ láàyè wọn.
Pé
Ọlọ́run fi bẹ̀ gbà wọn.
Ipò yìí.
Ibi tán wà yẹn, kán ra wà ń bẹ̀.
Ẹ mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn.
Ah, kí ni kí n tó sọ? Àdúrà mò ń ṣe fún mi, ìgbé wọn ṣe pé.
Ọ̀dà.
Ẹ́?
Ọ̀dà.
Ṣé mi sọ dáadáa ni? Mo lọ́lọ́run fi bẹ̀ gbà wọn.
Tá a bá wá ń wí, ẹ wí ti PDP nísìn, ilé tiyín náà ní Ọ̀yọ́ State kò í tó.
Torí pé àwọn
APC ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ bá pé PDP ẹ̀rùn débì kan, tiyín náà rè ẹ tó tì ọ̀nà wàdà tẹ́ fi jàǹfààní tẹ́ ẹ ní ṣẹlẹ̀ sí PDP.
Tí nǹkan ò bá dàrú kí n tó ó yá wa.
Tó ti wá tó báyìí.
Ó ti ń tó ebi tẹ̀sí àti pẹ̀ǹkẹ́lẹ́sìn, tẹ̀gbọ́n-tàbúrò wọ́n ti jọ ń ṣe àjọ wà ń patí lánàá ni, wọ́n jọ lọ mọ́ṣáláṣí ni, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣé Wike àti Ṣèyí lè jọ jókòó báyìí kí wọ́n gbára wọn ní nǹkan?
Òṣèlú mọ̀ ni. Nǹkan bí nǹkan.
Èmi ò mọ, wọn lè fi nǹkan bọ́ra wọn lọ́wọ́.
Èyí tí ń ṣẹlẹ̀ láàrin olóyè Teslim Fọlárìn àti Adébáyọ̀ Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, ẹ lérò pé kí sọ̀rọ̀ bó rí nù mí òòrọ̀ kàn mí ni òṣèlú tó gbóná tó gbóná bíi.
Ńjọ táláyé ti dáyé, everybody mọ̀ pa mọ́ ṣojú ayé àti rẹ̀ tó ṣojú ọ̀run. Àbá àti ẹ̀ mọ́ ṣojú ayé, ojú ayé yẹn sì rèé, ó sì jẹ̀ níwò, àjọ ń rí wa papọ̀, ẹ járí Wike àti Ṣèyí papọ̀.
Ṣé ẹ mọ̀ pé Rírí papọ̀ tá à ń sọ yìí nísìn, ìgbà tí igbá yànga ó bá di fífọ́, ńgbà wọn bá kéde pé bóyá Adélábù ni àbí Teslim Fọlárìn àbẹ́lòmíì ní wọ́n padà kéde inú ẹgbẹ́, ọ̀fọ́n ó tún tọ̀ sí gbẹ́gìrì o.
Kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Kò lè fọ́ mọ́. Èyí tó fa tàkọ́kọ́ ni pé a ní rallying point, kò sẹ́ni tí ó pàṣẹ fún wa. Torí gbà yẹn, aspirant or candidate òní leader ẹgbẹ́. Bọ̀ ní ìsìn, àṣẹ tí ń wá látọ̀dọ̀ wa.
Ẹgbẹ́ yìí lẹni ààrẹ Buhari olóògbé ńgbà náà.
Nígbà wo?
Ààrẹ yín ni.
Kọ́lọ́ ń fọ̀run kẹ́ wọn. Ṣe pé gbogbo àwọn náà fi gbogbo ara okun ò sí débi pé wọ́n lè sọ wípé báyìí pé ibi tá à ń lọ rèé. Àì gbogbo àyìn gan sáwọn kan fẹ́ kí ó bọ́ sọ́wọ́ Yorùbá ni, kò fi gbogbo ara tẹ́ wọn lọ́rùn, kò bọ́ sọ́wọ́ Yorùbá.
Pé ààrẹ Buhari ò ṣe àtìlẹ́yìn fún Bọ́lá Tinubu.
Body language wọn sọ o. Body language wọn ta rí gbà yẹn.
Pẹ̀lú ìfarahùwà wọn.
Wàrà wà ó di pé ẹ máa pààrọ̀ owó, ẹ máa ṣe lé cashless nǹkan kan ṣe mọ́. Ọlọ́run ló wà lẹ́yìn Tinubu tí wọ́n fi débẹ̀. If not, gbogbo àwọn forces tó wà against wọn gbà yẹn, ó terrible gan. So débi pé ààrẹ Buhari gan ò lè sọ pé kí ilé tò níbi tí ilé ò bá ti tò, àmọ́ tó bá tó lé fúnra wọn. Nígbà yẹn.
Torí pé ẹ ní ààrẹ tó ṣe ti yín lẹ lérò pé kò jẹ́ kẹ́ ẹ láǹfààní àti rí nǹkan ṣe Nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2023.
Àárín yẹn ò yé mi dáadáa.
Ní ìsìn Láti to ilé lórí èmi ni ìwọ́kọ́ láàrin àwọn olùdíje yín nígbà náà tó fi dàbí ẹni pé ẹgbẹ́ wà ní pẹ́ǹtùká.
Bẹ́ẹ̀ ni, ó yíwọ́ díẹ̀ ń gbà yẹn.
Òyìnbó díẹ̀ ńgbà náà. Ní ìsìn tẹ́ ti wá ní ààrẹ yìí, àwọn magic kan wà tí ẹ fẹ́ káàrẹ Bọ́lá Tinubu bá yín ṣe.
Iṣẹ́ yé iṣẹ́ Yé ààrẹ Tinubu gan. Ṣé bẹ́ẹ̀ ni pé ló ti pa àwọn méjèèjì ń sìn ẹ wá ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò dọwọ́ ẹ̀yin méjèèjì. Ẹ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ìwọ tẹ̀sí grassroots politician ni ẹ, o ti wà lẹ́nu kínní yìí ti pẹ́, gba Renewed Hope ambassador. Renewed ambassador ní tó so mọ́ pọ̀, kò sọ̀rọ̀ òṣèlú pé ẹgbẹ́ nǹkan kan nìkan tó dì mọ́ pọ̀ gan, torí tó dì mọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ state tí wọ́n ti ní APC governor, wọn gbogbo ohun tó ń wá látòkè tó yẹ káràlú máa jèrè ẹ̀, àwọn governor yẹn ń jókòó lé láti lè máa fi bàjọba Tinubu jẹ́. Ìbẹ̀rẹ̀ ara rẹ̀ láti gbọ́ pé ńgbà kan sọ pé àwọn rice kan bàjẹ́ sínú warehouse kan.
Nǹkan ní rice tí ọ̀dà alẹ́ kó wá látàbújá ni fún wọn nípínlẹ̀ Ọ̀yọ́.
Rice tó yẹ kán pín fún àwọn aráàlú Ẹ ó níbi tán kó sí tó fi bàjẹ́ bọ̀. Irú yìí ò ní ṣẹlẹ̀ mọ́ nsìn. We Renew Hope ambassador, anything tó bá ti ń ṣẹlẹ̀ tán kó wá látòkè yóò mọ dọ́dọ̀ aráàlú, yóò mọ dé everywhere. A lè máa fi tún orúkọ ìjọba ṣe, wọ́n á lè máa ṣàlàyé ibi tíjọba bá ṣẹ́ dé, ibi tán ń bá a lọ àti tó kù tán fẹ́ ṣe.
Renewed Hope ambassador nígbà bá ti ojú ọjà.